Gbogbo ọmọ Yorùbá tòótọ́ káàkiri àgbáyé la máa tún ń kí káàbọ̀ lọ́sẹ̀ yìí sí abala tá a ti ń sọ nípa àwọn ọmọ Yorùbá tòótọ́, àwọn akọni ọmọ Yorùbá tòótọ́ tí iṣẹ́ wọn àti ìṣe wọn tó sọ wọ́n di akọni tí a kò lè gbàgbé nínú ìtàn ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé di àsìkò yìí ni wọ́n sì ń rántí wọn. Kódà wọ́n fi orúkọ wọn sọ àwọn ọjà, agbègbè àti ilé ńláńlá káàkiri ilẹ̀ Yorùbá àti káàkiri Nàìjíríà. Ọ̀sẹ̀ kẹrin rèé tá a ti ń sọ nípa olóyè Àlímọ́tù Pélé-Wúrà, akọni obìnrin tí àwọn ọlọ́jà ní ìpínlẹ̀ Èkó tí wọ́n lè gbàgbé láé àti láéláé. Lọ́sẹ̀ tó kọjá la jẹ́ kó di mímọ̀ fún yín bí Àlímọ́tù Pélé-Wúrà bó ṣe dá ẹgbẹ́ ọlọ́jà sílẹ̀ ní agbègbè Eréko, ìyẹn ní Ìdúmọ̀tà ní Lagos Island, tá a sì sọ pé ó ti gbé ìyànjú láti kó ẹgbẹ́ ọlọ́jà jọ káàkiri ìlú Èkó, tó sì ti rí èèyàn bíi 8,000 sí inú ẹgbẹ́ ọlọ́jà náà. Ká má bá òpó lọ sílé olóró, Àlímọ́tù Pélé-Wúrà bí ó ṣe kàwé yìí tí ò lè fìdí ìgò kọ òdo lójú ẹja, ó bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri gbogbo ọjà tó wà nílùú Èkó. Bóbìnrin ṣe ń dé ọ̀dọ̀ àwọn obìnrin ọlọ́jà bíi tiẹ̀, àǹfààní tó wà nínú ìṣọ̀kan àti bí wọn yóò ṣe ṣọ̀kan lórí ohunkóhun tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ obìnrin ìlú fi ń síwájú ọ̀rọ̀ ẹ̀. Kódà Pélé-Wúrà ń jẹ́ káwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ń tọjà nílùú Èkó mọ̀ pé bí àwọn kò bá dá ẹgbẹ́ náà sílẹ̀, àwọn ọkùnrin yóò máa fi ẹ̀tọ́ àwọn dọ̀ àwọn, àwọn yóò máa lo àwọn bí omi òjò tí wọn yóò sì máa gbé àwọn jù sílẹ̀. Àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ Pélé-Wúrà ń wọ gbogbo àwọn ọlọ́jà káàkiri ìlú Èkó lórí. Bẹ́ẹ̀ ni Àlímọ́tù ọmọ Pélé-Wúrà kò sọ̀rọ̀ ipò rárá o, kò gbé ara ẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú nítorí pé òun ló mú àbá náà wá. Bí Àlímọ́tù ṣe ń ná owó ẹ̀, bẹ́ẹ̀ ló ń ná owó tó bá pa nídìí ẹja tó ń tà. Kódà kò fọwọ́ kan owó ẹgbẹ́ ọjà Eréko lẹ́kọ̀ọ́ rárá. Ìgbìyànjú akọni obìnrin yìí so èso rere tí Àlímọ́tù Pélé-Wúrà tó sì pe ìpàdé àkọ́kọ́ sí ọjà Eréko nílùú Èkó lẹ́yìn tó ti lọ bá wọn. Àwọn tó wá sí ìpàdé àkọ́kọ́ tí wọ́n ṣe nínú ọjà Eréko lẹ́kọ̀ọ́ wọ́n jẹ́ 8,000 èèyàn. Nígbà tí wọ́n rí èrò yìí tí gbogbo wọn jẹ́ obìnrin tó ń tọjà káàkiri ìpínlẹ̀ Èkó, inú wọn dùn. Bẹ́ẹ̀ ni wọ́n mú ọjọ́ ìpàdé míì tí wọ́n máa pàdé. Ọdún 1920, ẹ̀kọ́ ọ̀lẹ̀ dáadáa o, ọdún 1920, 1920 ní ìpàdé kejì wáyé. Inú ìpàdé yìí ni gbogbo 8,000 èèyàn ti panupọ̀ pé Àlímọ́tù Pélé-Wúrà tó mú àbá ẹgbẹ́ náà wá, tó sì jẹ́ alága ọjà Eréko ni kó jẹ́ alága ẹgbẹ́ náà, yan alága gbogbogbò fún ẹgbẹ́ ọlọ́jà ní ìlú Èkó. Ṣé ń rí iṣẹ́ Olúwa Ọlọ́run àwámárìdí? Ọ̀kan pàtàkì lára ohun tó sọ Pélé-Wúrà di gbajúmọ̀ ni pé àsìkò tí wọ́n yàn sípò yìí làwọn òyìnbó tó ń ṣàkóso fẹ́ máa gba owó orí lọ́wọ́ àwọn obìnrin nílùú Èkó, tó sì jẹ́ pé owó ńlá ni wọ́n ń béèrè. Pẹ̀lú bí Pélé-Wúrà ò ṣe kàwé, ó kó àwọn èèyàn jọ, ó ṣe ìwọ́de ńlá lọ sí ọ́fíìsì àwọn aṣojú òyìnbó ní Nàìjíríà, èyí tí irú ẹ̀ kò ṣẹlẹ̀ rí. Ẹ̀rù bà àwọn òyìnbó pẹ̀lú ìgboyà àwọn obìnrin tí wọ́n ti máa ń wò gẹ́gẹ́ bí aláìlágbára. Báyìí ni wọ́n yí ìpinnu wọn padà lórí ọ̀rọ̀ owó orí tí wọ́n ń gbèrò nígbà náà. Yàtọ̀ sí èyí, Pélé-Wúrà ló jà fáwọn obìnrin pé wọ́n gbọ́dọ̀ máa kópa nínú ẹgbẹ́ òṣèlú. Ó ní ètò tí àwọn ọkùnrin ní nídìí ẹ̀tọ́ tí àwọn ọkùnrin ní nídìí òṣèlú, ó kéré tán wọ́n gbọ́dọ̀ jẹ́ kí ìdajì ẹ̀ náà jẹ́ tobìnrin. Ìgbésẹ̀ Pélé-Wúrà nílùú Èkó mú káwọn ọlọ́jà tó kù náà ká máa darapọ̀ mọ́ ẹgbẹ́ ọlọ́jà, tí àwọn obìnrin tí wọ́n kì í tí tí wọ́n kà sí láwùjọ òṣèlú ṣìṣe bẹ́ẹ̀ di pàtàkì nínú òṣèlú ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ìgbìyànjú Àlímọ́tù Pélé-Wúrà. Ṣé kí Pélé-Wúrà tó dá ẹgbẹ́ ọlọ́jà sílẹ̀, iye tó bá wu àwọn ìjọba ni wọ́n máa ń gbà lórí èrè oko tí wọ́n ń kó wọ̀lú láti ta lọ́jà. Bẹ́ẹ̀ làwọn onímọ́tò ń ṣe àwọn obìnrin bó ṣe wù wọ́n lásìkò tí wọ́n bá wọn kó ọjà wá sí ìgboro láti ta. Ìṣèjọba Pélé-Wúrà ló fi òpin sí gbogbo ìwà yìí tí àwọn olóṣèlú tán sì bẹ̀rẹ̀ sí ní wá ojú rere àwọn ọlọ́jà, nítorí pé wọ́n pọ̀, wọ́n sì máa ń dìbò dáadáa lásìkò ètò ìdìbò. Ohun tó wá ṣẹlẹ̀ lọ́dún 1932, ṣe é gbọ́ mi dáadáa, ọdún 1932, 1932, ìlú lágbára jù nínú ìtàn àwọn ọlọ́jà lórílẹ̀‐èdè yìí o. Awuyewuye kan ló jáde lọ́dún náà pé nítorí pé àwọn ọlọ́jà ń tà tí ẹnu wọn sì kò, ìjọba òyìnbó fẹ́ gbé owó orí tí wọ́n ń san sókè sí i. Pélé-Wúrà kò dúró kí ìjọba òyìnbó sọ̀rọ̀ rárá tó fi kó àwọn obìnrin lẹ́yìn lọ bá wọn. Ó yarí fáwọn òyìnbó pé wọn kò gbọdọ̀ fi kún owó orí táwọn ń san tí wọn kò bá fẹ́ wàhálà nílùú. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ìjọba òyìnbó yí òun padà. Ìgbésẹ̀ Pélé-Wúrà lọ́dún náà ló sì mú kí ìpàdé ńlá kan wáyé láàfin ọba Èkó, níbi tí wọ́n ti yan Àlímọ́tù Pélé-Wúrà gẹ́gẹ́ bí aṣojú àwọn obìnrin nínú ìpàdé ìlú, tí Pélé-Wúrà sì di ẹni tó ń bá wọn ṣe ìpàdé tó bá ní ṣe pẹ̀lú ìlú láti ìgbà náà.
Lójijì ní ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ yẹn ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́. Ṣe làwọn ìgbìmọ̀ tó ń darí ìjọba ní àwọn kò fẹ́ kí ọjà Eréko wà níbi tó wà. Wọ́n ní àwọn fẹ́ kó o lọ sí agbègbè Olúwọlé ní ìlú Èkó. Pélé Wúrà kò dúró gbọ́ nǹkan mọ́ o, ó kó àwọn obìnrin lẹ́yìn láti sọ fún ọba ìlú Èkó pẹ̀lú àwọn tó ń ṣojú òyìnbó pé wọn ò gbọ́dọ̀ kó ọjà Eréko kúrò lọ sí agbègbè Olúwọlé ní ìlú Èkó. Ìwọ́de yìí bí àwọn òyìnbó nínú. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n pàṣẹ pé kí àwọn ọlọ́pàá lọ ti Pélé Wúrà mọ́lé. Lóòótọ́ ni wọ́n gbé ọ̀gá àti aṣíwájú àwọn ọlọ́jà yìí yan Pélé Wúrà, ṣùgbọ́n àwọn ọlọ́jà ẹgbẹ́ rẹ̀ wọ́n kó igi, òkúta àti oríṣiríṣi nǹkan dé ojú ọ̀nà. Wọ́n sùn síbẹ̀, wọ́n sì yarí pé àwọn kò ní kúrò bí wọn kò bá tú aṣíwájú àwọn, ìyẹn Pélé Wúrà, sílẹ̀ láti mọ́lé tí wọ́n jù sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí èyí ń ṣẹlẹ̀, tí ìnira bá gbogbo ìlú Èkó, kíá làwọn tó ń ṣèjọba ní kí wọ́n fi Pélé Wúrà sílẹ̀ o, kó máa lọ sí ilé ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin ìjọ̀gbọ́n èèyàn tó ń gbádùn ìtàn akọni obìnrin yìí, àsìkò yìí ní ọ̀kan pàtàkì lára àwọn ẹgbẹ́ òṣèlú tó fẹ́ du ipò lókè ni wọ́n rí i pé àwọn nílò Pélé Wúrà àti àwọn obìnrin tó ń tẹ̀lé. Báyìí sì ni wọ́n gbé ìgbésẹ̀ tó lágbára lórí Pélé Wúrà. Irú ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ta ni olóṣèlú náà? Kí ni orúkọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún? Ṣé Pélé Wúrà di olóṣèlú ni? Àti pé báwo ló ṣe jẹ́ pé Àbátù Mọ́gàjí, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí ìyá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìní Pélé Wúrà gbé agbára fún lásìkò tó fẹ́ kú? Ọdún wo sì ni Pélé Wúrà kú? Ẹ jẹ́ ká fi àwọn ìdáhùn sí àwọn ìbéèrè sílẹ̀ di ọ̀sẹ̀ tó ń bọ̀, níbi tá a ti máa fi ẹnu ìtàn akọni obìnrin ilẹ̀ Yorùbá ìgúnlẹ̀ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé. Irú ayọ̀ la máa gbọ́ síra wa, ó dàbọ̀.